Eégún tó tún jáde lọ́jọ́ tèní, Abówúlà, òun lẹ̀ ń wò yìí. Abówúlà jẹ́ kan nínú àwọn eégún aláṣọ gúngùn tí wọ́n máa ń jáde nílùú Ọ̀tà. Inú àwọn tó wà níbi ẹ̀yẹ eégún Abówúlà lọ́jọ́ ìní láti rí olóyè Yusuf ọ̀pọ̀ èèyàn, ọkọ̀ tún ìyá àgàn, bákan náà tún ìyá àgàn tìlú Ìgbẹ̀sà wà ń kalẹ̀ ń bí. Àárí aṣáájú ọ̀jẹ̀ ti ìlú Ìgbẹ̀sà Màlẹ́. Abówúlà ló ń jó yìí. Jẹ́ ká wéré Abówúlà.